Ilẹ̀ Amẹ́ríkà ṣètò tuntun fáwọn ọmọ Nàìjíríà lórí físà gbígbà. Àyípadà ti dé bá ìwé òfin fáwọn tó fẹ́ẹ́ rìnrìn afẹ́ tàbí tí okòòwò lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí o. Ní báyìí, wọ́n ti sọ ìwé náà di ọlọ́dún 5 tí ẹni tó bá ní i lọ́wọ́ yóò sì ní àǹfààní láti lo 60 oṣù 60 months lórílẹ̀‐èdè náà. Nínú ìkéde tí àwọn aṣojú orílẹ̀‐èdè yìí nílẹ̀ Nàìjíríà fi sórí ìkànnì wọn ni wọ́n ti ṣàlàyé pé láti dín bí àwọn ọmọ Nàìjíríà tó bá fẹ́ lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà fún ìgbafẹ́ àti okòòwò ṣe máa ń lọ́ọ́ fi gbogbo ìgbà tó sẹ́ńbàṣì kù làwọn fi fi kún ọdún tí físà náà lè lò lọ́wọ́ wọn kí wọ́n tóó gba òmíì. Àwọn aláṣẹ náà sọ pé pẹ̀lú bí àwọn ṣe fi kún ọdún náà tó ti di ọdún 5 báyìí, àwọn kò fi kún owó táwọn ń gbà lórí gbígba físà ọ̀hún, èyí tó sì wà ní $160, $160, títí di bá a ṣe ń sọ yìí. Láti ọjọ́ 1 oṣù kẹta ọdún yìí ni wọ́n sọ pé àwọn ọmọ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní jàǹfààní yìí. Bákan náà ni wọ́n ní àǹfààní sílẹ̀ fún àwọn tí wọ́n bá kún ojú òṣùwọ̀n láti gba físà ilẹ̀ Amẹ́ríkà láì jẹ́ pé wọ́n yọjú sí ẹ́mbáàsì wọn rárá. Ṣùgbọ́n èyí wà fún gbogbo àwọn tí wọ́n bá ní gbogbo àmúyẹ lélẹ́yìí pé fún. Wọ́n wáá rọ àwọn èèyàn tí wọ́n bá fẹ́ gba físà yìí pé kí wọ́n rí i pé ojúlówó ìkànnì àwọn ni wọ́n lọ, kí wọ́n yàgò fún ayédèrú. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.